Mo rí obìnrin dídú kan, ẹ kọ́lẹ̀, obìnrin dídú kan ti ilẹ̀ hù jáde. Ó gbé kinní tí wọ́n fi, àwa tá a bá ń ṣe kòkó láyé àtijọ́, kinní kan wà tá a máa fi ń tọ́ sí kòkó, òṣìṣọ́, a máa fi ń wọnú òṣìṣọ́ tí ẹ gùn, ó wá bẹ̀rẹ̀ sí tẹ̀ sí ara àwọn èèyàn, a wá ń fa ẹ̀jẹ̀. Olúwa kí leléyìí? Ọba àwọn bá sọ fún mi pé 2020 orin tá a pè ní Ta ni Ọlọ́run yẹn, ká ní mo tí mo kí lorúkọ ẹ̀, ta ni aláwo yẹn? Mo rí pé ó ń ṣiṣẹ́ Olúwa. Mo wá ní olóògùn ni. Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé òpin ẹ̀ yóò dilẹ̀, yóò rí ìdààmú, ó sì ń padà wá ṣiṣẹ́ tí wọ́n ṣe. Kọ́ tí mo fẹ́ sọ ẹ́ lẹ̀. Mo gbọ́ olè jí olè gbà, olè jí olè gbà, ariwo olè jí olè gbà. Mo wá bẹ́ẹ̀ ariwo yẹn, èmi náà wá rọ́ lọ síbi tí ariwo olè jí olè gbà, mo wá rọ́ lọ síbẹ̀. Nígbà tí mo débẹ̀, mo bá Àtíkù, mo bá Tinubu ń bẹ̀. Wọ́n wá ń fa máìkì mara wọn lọ́wọ́. Ibi tó gùn jù ó ti bọ́ sọ́wọ́ Àtíkù, ibi tó kéré ó wà lọ́wọ́ Tinubu. Mo wá ní ó lè jí olè gbà. Olúwa sọ fún mi pé bí Àtíkù ò bá kú, bá a bá gbàdúrà dáadáa, àfàìmọ̀ kíjọba ilẹ̀ Yorùbá 2027 kó má padà sí north. Ẹ lọ́kọ́lẹ̀, ó lè jí ó lè gbà mú kan. Ẹ wá gbọ́ o, mo sọ tìrógbó fún yín. Olúwa wá sọ fún mi pé jàgùdà olè ló ń rúùlù wa lọ́wọ́lọ́wọ́, jàgùdà ló fẹ́ wá gba ìjọba ní ìsìn. Ogun tó dìde nílùú Ògbómọ̀ṣọ́ yẹn, Olúwa lòun ti parí ẹ̀. Níbi tí mo ti ń gbàdúrà nínú ọgbọ̀njọ́ inú ìnira mi pé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ mi sọmọ bẹ̀, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ni mi ìgbẹ́dọ̀ jẹ́ wòlíì kí ibì kan ní wàhálà nílẹ̀ Yorùbá kí wọ́n sọ pé ara ń rọ̀ mí, irú ara wo ló ń rọ̀ mí? Olúwa ní kí n pẹ̀lẹ́ o, mo fẹ́ fi àṣírí kan hàn wọ́n. Wọ́n wá gbé mi lọ ìlú yẹn. Ní ìlú yẹn, burial ground kan súnmọ́ igbó, mi ò débẹ̀ rí. Mo wá rí agbọ̀n ńlá tí wọ́n dà bo.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ sọ ohun ẹni tó ní ayé àtọ̀run fún orílẹ̀-èdè yìí. Ẹ ṣe hallelujah ńlá o. One, bí tó sọ ohun Olúwa yìí, ọ̀tọ̀ ni kí ènìyàn máa sọ òtítọ́ jọ. Èyí tí mo fẹ́ sọ ni pé ìyàtọ̀ wà láàárín ọmọ ẹlẹ́yìn Jòhánù àtọmọlẹ́yìn Jésù Kristi o. Gbogbo àwọn olórí ìjọ, àwọn ìránṣẹ́ Ọlọ́run pátá ni mò ń bá sọ̀rọ̀ yóò lágbàáyé. There is a difference between John the Baptist disciple and Jesus Christ disciple. Kí ni ìyàtọ̀ tó wà láàárín ọmọ ẹlẹ́yìn Jòhánù àti ọmọ ẹlẹ́yìn Jésù? Ọmọ ẹlẹ́yìn Jòhánù, wọ́n wà lẹ́yìn Jòhánù títí Jòhánù fi wà nù túbú. Nínú túbú wọ́n tó ń ṣiṣẹ́ fún Jòhánù. Nígbà tí Jòhánù tó ń gbọ́ ariwo pé ẹnìkan ṣiṣẹ́ ìyanu, torí kò sí inú ara mọ́, ó ti wà nínú ìjì, ó ti wà nínú ìgbèkùn, ọmọ ìyàwó Herodia, ìyàwó Fílípù, wọ́n ti gbé sínú túbú. Ara ti wá dé nígbà náà. Àwọn ọmọlẹ́yìn òfin lẹ̀ títí wọnú túbú. Láti inú túbú wọ́n tó ń jẹ́ iṣẹ́ fún Jòhánù pé ẹ lọ bá o Jésù, ṣé òun ni ká máa retí o? Wọ́n tó kúrò lọ́dọ̀ Jésù, Jésù tó rán wọn padà lọ sọ́dọ̀ ọ̀gá wọn. Bọ́tì àwọn ọmọlẹ́yìn Jésù, ọjọ́ tá a mú Jésù, wọn ò tí ì mú lọ túbú, wọn ò tí ì mú kúrò níbi tí Gbogbo wọn ti ṣe kíni o, wọ́n ti túlẹ̀. Ẹ̀yin olórí ní gbogbo Nàìjíríà, ẹ̀yin G.O., ẹ̀yin pásítọ̀, Násúrù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀yin olórí lágbàáyé tí ẹ ń gbọ́ mi, sáwọn ọmọ lẹ́yìn ẹ, ṣé wọn ẹ ṣe ti Jòhánù, ṣé ti Jésù ni wọ́n, àbí àwọn ọmọ lẹ́yìn ẹ, ọmọ lẹ́yìn Jésù ni wọ́n, àbí ti Jòhánù? Ẹ lọ ronú tí mo sọ yìí o, ọ̀rọ̀ pọ̀ ń bẹ, but mo ti fẹ́ kúrò ń bẹ̀ nìyẹn torí àkókò. Mi ò mọ̀ bóyá ẹnìkan rí orí ẹ̀kọ́ kọ́ ni tí mo sọ yẹn. Inú túbú wọ́n bá Jòhánù débẹ̀, wọ́n tó ń jẹ́sẹ́ fún bá a ṣe gbọ́ yí ẹ̀ka àwọn ọmọ ẹlẹ́yìn Jésù, gbogbo wọn ṣe kíni, wọ́n tú dànù. Nígbà tí àwọn ọmọ ẹlẹ́yìn Jòhánù tó ṣe dé, nígbà tá a tó bẹ́ Jòhánù lórí, wọ́n tó lọ tọrọ òkú Jòhánù níbi a ti bẹ́ lórí, wọ́n tó gba òkú yẹn, wọ́n tó lọ ṣe kíni, wọ́n lọ sí. Ṣùgbọ́n àwọn ọmọ ẹlẹ́yìn Jésù wọ́n ṣe kíni o, wọ́n túlẹ̀. Ẹ pàtó fún Jésù. Wọn ò dúró síbi àlàyé ẹ̀ débi o òkú. Ọ̀rọ̀ tí mo sọ lónìí, ó kàn yín o, ó kàn mí o, ó kàn gbogbo wa. Ẹ lọ kọ́ ẹ lẹ̀, gbogbo olórí ló ní mẹ́sẹ̀gì yẹn. Kí n tó sọ wọn Olúwa, àánú tí ó àánú àtògo tó ń bo àṣìṣe àti àlébù. Àlébù, kí ni wọ́n ń pè ní àlébù? Àlébù ni kí ni wọ́n ń pè ní àlébù ni mo fẹ́ kọ́kọ́ sọ kí n tó lọ sọ wọn Olúwa. Kí ni wọ́n ń pè ní àlébù? Àlébù ni ohun tí Ọlọ́run fi sínú ayé gbogbo ẹ̀dá ènìyàn tí a fi lè pe èèyàn ní Ọlọ́run. Kí ni mo pè yìí o? Àlébù ni ohun tí Ọlọ́run fi sí àìpé tí Ọlọ́run fi sínú ayé gbogbo ẹ̀dá ènìyàn tá a fi lè pè ní Ọlọ́run. Ìtàn pè lálébù nìyẹn. Ẹ sàlẹ̀ lóyà ńlá o. Kí ni mo ní wọ́n pè lálébù o? Àìpé tí Ọlọ́run fi sínú ayé gbogbo ẹ̀dá ènìyàn tí a fi lè pè ní, tá a fi gbọ́ pé èèyàn lẹ́nu yìí kì í sọ Ọlọ́run. Tí ẹ wá rí gbogbo ẹ̀dá tó wà láyé yìí tó bá sáà ti jẹ́ ènìyàn, òun ni ó jẹ́ ẹni àìpé. Àìpé yẹn gangan ni wọ́n pè ní àléébù ayé rẹ̀. Bí ẹnìkan bá torí àléébù tó lóun ò mọ ọkọ ní ìyàwó lé ẹ̀gbọ́n ní ẹjọ́ máa lọ, òun náà ní tiẹ̀. Bí ayé ò bá ti rálébù èèyàn, ògo àti àánú ló bò ó, ló dáṣọ fún. Kò sẹ́ni tó wà láyé tí ò ṣe kíni o, tí ò lálébù. Bó o torí àlébù kọ ìyàwó ẹ̀, tó bá ti já àlébù lé àbọ̀ ọkọ wá, àlébù náà ló tó padà fẹ́ nígbà tó bá ti jẹ́ ènìyàn. Ní ti àṣìṣe, this is definition of àṣìṣe by prophetic meaning o, not theological or seminarity or conference or bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àṣìṣe rèé o, ohun tí wọ́n pè ní àṣìṣe, òun ni ohun tí a ṣe àbí ìgbésẹ̀ tá a gbé, yálẹ̀ èèyàn ló tì wá sí, àbí ẹ̀mí inú wa, àbí a ṣe nítorí ìdí kan àti èkejì, ṣùgbọ́n ní òpin rẹ̀ tó yọrí sí àbámọ̀. Tá pè láti ṣe gbìn. Ohun tá a ṣe àbí tí a tì wá sí nígbà tí òpin rẹ̀ wá wá àṣìṣe. Àléébù ògo àṣìṣe tó rí yẹn, ojú àpá ni kò di ojú a. For example ní ìsín, kí n tó ní Kristi, kí n tó ṣe gbogbo rẹ̀, mo ti bá obìnrin kan bímọ gẹ́gẹ́ bí mo ti ń sọ fún yín tipẹ́tipẹ́, àbí bẹ́ẹ̀ kọ́, àwọn ọmọ yẹn ti dàgbà, ọmọ àti náà màmá wọn ti ṣe gbogbo ẹ̀. Mo ti bá obìnrin kan bímọ. Lẹ́nìí tí wọ́n bá sọ pé mi sábà jókòó lórí ọ̀tà yìí, abẹ́rẹ́ dàgbà mọ́ ẹgbọ́n ìdí ẹ̀, torí pẹpẹ yìí kì í ṣe títẹni tó bóbi méjì mẹ́ta bímọ, mi sábà jókòó bẹ́ẹ̀ torí pé mo ti ṣe àṣìṣe. Lóòótọ́ obìnrin àkọ́kọ́ mi ò fẹ́, mi ò san dárí ẹ̀, Ó ti bọ́ ẹni tó bí obìnrin bọ́kùnrin fún èèyàn, ó kọjá àlè ẹ̀. Àti tó lọ́mọ mọ́, àti ń ṣègbéyàwó fọ́mọ, kí ni wá ní wàhálà? Ìyẹn ṣe pé mi ò mọ̀. Ìrìnàjò ní ò wọ̀ mọ́. Bọ̀tí lónìí, gbogbo àṣìṣe tí mo ṣe yẹn nípa obìnrin àkọ́kọ́ tí mo kọ́ bá rìnrìnàjò yẹn, kí n tó wá wọnú Olúwa wá, kí n tó wá fẹ́ màmá yìí ní òrùka, bó tẹ̀ ti sọ̀rọ̀ ká ọ̀hún nù, all is well. Ẹ má rẹ́rìn bí mo bá ti ń sọ òótọ́ fún yín, ó ti sọnù. Títí wọn fi dọjọ́ kú mi kò dùn mí ò bọ̀, wọ́n máa sọ pé ó sọnù. Hallelujah. Àlùfáà ló máa ń tẹ̀ èèyàn, ìran wòlíì fọ̀rọ̀ sábẹ́ ahọ́n. Èsì o. Àṣìṣe nìyẹn títí Jésù yóò fi dé. Tá a bá sọ wípé ẹni tó bọ́kùnrin méjì bímọ, bóbìnrin méjì bímọ, kí ni wọ́n náwó mi? Kí ni wọ́n ṣe? Wọ́n náwó mi òkè. Ìjọba ọ̀run méjì ló wà. Kéèyàn make heaven, kéèyàn dẹ̀ ìrìnàjò ayé kó jẹ́ pé ọkùnrin kan, obìnrin kan ló ṣe kí ni o, ló fẹ́ láyé, ó ti níjọba ọ̀run kan already. Kò sígbàgbọ́ tí mo lè gbà lónìí, obìnrin méjì ló bímọ fún mi. Irú ègún bẹ́ẹ̀ kò ní í ṣẹlẹ̀ sí ẹ sàmì. Àwa tó ti ṣẹlẹ̀ sí, àṣìṣe ni o. A lè má mọ̀ ọ́, ṣùgbọ́n ẹ̀yìn wa yóò ṣe kí ni o, yóò sọ̀rọ̀. Kẹ́ ẹ lè mọ̀ pé àṣìṣe kan lélẹ̀ lẹ́nìí. Bí a bá dìde dúró pé ẹ jọ̀ọ́ o, ẹ̀yin màmá tẹ ẹnìkan tó wà bí tí tóbìnrin kan bá ti lè náwó ẹ̀ sókè pé níwájú Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, tí ò bá ṣe ọkọ tó jábàá lé mi ni mo fẹ́ nìkan lórí ìhòòhò mi di alẹ́, ó ti ṣàṣìṣe. Kí mo pé o, ó ṣe kí ni o? Nítorí pé ọkọ tó fẹ́ lóòótọ́ ni ò ṣàgbèrè mọ́, bọ̀ tá a bá dé ojú ẹ̀, á sọ fún pé mi ò bá, èmi kọ́ ni mo gba. Àṣìṣe ni kí obìnrin ó fìbálẹ̀ rẹ̀ fẹ́ni tí kì í ṣe. Ẹ lè bínú o, ẹ lè má bínú o, mo sọ tèmi fún yín. Finally, nínú àṣìṣe mẹ́sàn-án ní ọ̀sẹ̀ 7 tí mo fẹ́ sọ, màá sọ mẹ́ta lónìí kí n tó sọ ohun Olúwa. Àṣìṣe mélòó mo pè é? Mẹ́sàn-án. Màá sọ mẹ́ta. Àṣìṣe àkọ́kọ́ tó ga jù ní ayé àti ọ̀run, òun ni kéèyàn kọlu Ọlọ́run. That is the great mistake tí Èṣù ṣe láyé tó lóun fẹ́ gbé ètò ọ̀run ga jù tí ọjọ́ téèyàn bá ti kọlu Ọlọ́run, ó ti ṣe àṣìṣe. Number two, ọjọ́ tí ènìyàn bá ti fi, tí o bá ti lè fi ènìyàn sí ipò, sí ààyè Ọlọ́run, àbí o fokóhun sí ààyè Ọlọ́run, ó ti ṣe àṣìṣe number two. Number three, ọjọ́ tó o bá ti fi ara rẹ sí ipò ọ, ó ti ṣàṣìṣe number three. Àṣìṣe number one yẹn láti gbàdúrà. Àṣìṣe number two yẹn, when you read the book of Genesis 16 verses 2 and 3, Bíbélì wí pé Abrahamu sì gba ohùn Sára ìyàwó rẹ̀ gbọ́. Ohun tí Herod ṣe tí Bíbélì sọ pé kò sí ẹni tí wọ́n tìjú tìbí Ahabu ẹni tó gba ohùn ìyàwó, that is the same àṣìṣe tí Abrahamu ṣe nínú Bíbélì yẹn ni. Ó gba ohùn ìyàwó rẹ̀ sọ pé Olúwa ti dá mi dúró láti bímọ, mú ọmọ yìí sí ibi tí wàhálà ti kọ́kọ́ dé bá nìyẹn. Ọmọ tó dẹ̀ fẹ́, ọmọ tí wọ́n fún tíyàwó rẹ̀ fún yẹn, ló ti di wàhálà tí Kìrìsìtẹ́nì ogun tá a sì ń jáde àárọ̀ ẹni. Àṣìṣe tí Abraham ṣe ni. Ó fi ìyàwó sí ipò Ọlọ́run. Tí Herod ní Acts of Apostle 12:1 yẹn, ó fi ara rẹ̀ sí ipò Ọlọ́run. Màá máa sọ mẹ́ta mẹ́fà tó kù ní ọ̀sẹ̀ tó ń bọ̀ àbí ìṣọ́ ọ̀run alẹ́. Báwo ni èèyàn ṣe lè kọlu Ọlọ́run? Ọ̀nà mẹ́rin tí a lè fi gbà kọlu Ọlọ́run tí mi ò fẹ́ kẹ́ gbàgbé láéláé.
Tó sọ wọn Ọlọ́run, ọ̀nà mẹ́rin tí a lè gbà fi kọlu Ọlọ́run rèé. Number one, nípa kíkọlù àṣẹ Ọlọ́run. Two, nípa kíkọlù ọ̀rọ̀ Ọlọ́run. Three, nípa kíkọlù májẹ̀mú Ọlọ́run. Four, nípa kíkọlù òfin Ọlọ́run. Bí a bá ti kọlù mẹ́rẹ̀ẹ̀rin yìí, a ti kọlù Ọlọ́run. Ó lè kọlù nǹkan mẹ́rin, Ọlọ́run ni wàá hit. Ó lè hit nǹkan mẹ́rin kó má kọlù nǹkan kọlù Ọlọ́run. Orílẹ̀-èdè ti kọlù Ọlọ́run. Násírì tó ń sọ̀rọ̀, ó ti kọlù Ọlọ́run. Ẹ̀yin obìnrin, ọkùnrin, ìjọ Ọlọ́run àti kọlù Ọlọ́run. Wọ́n pariwo pé wọ́n fẹ́ islamize Nàìjíríà. Wọ́n ṣe ní islamize àwa ọmọ Ọlọ́run. Nígbà tó jẹ́ pé a ti gbàgbé orísun wa. Ìwé Mósè wípé ó ní Ísírẹ́lì ti gbé rere sọnù, ọ̀tá sì ń lépa rẹ̀. Rescue, rescue, rescue. Ọjọ́ tá a bá ti kọlu òfin Ọlọ́run, àṣẹ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run, májẹ̀mú Ọlọ́run, a ti kọlu Ọlọ́run. Láti ọjọ́ yẹn, one, ìbẹ̀rù Ọlọ́run á lọ láyé wa. Two, ọ̀rọ̀ rẹ̀ ò ní lágbára mọ́. Three, ààbò rẹ̀ á lọ. Four, ọlá rẹ̀ á lọ. Five, Ọlọ́run fúnra rẹ̀ á jìnnà. Tọ́lọ́run bá tí gbogbo ohun tí mo sọ yìí bá dẹ̀ ti lè lọ, ìyà ọwọ́ ìsùn àwa ba ọ̀tá wa bó ṣe bà mí látọdún kan wáyé. Torí pé mo kọlu Ọlọ́run. Bí ọ̀rọ̀ Ọlọ́run ò bá ti lọ́lá mọ́ lórí àwa àyànfẹ́, àti kọlu Ọlọ́run. Ẹ pàtó. Rescue, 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 rescue. Àti kọlu Ọlọ́run. Ọ̀tá máa sá níwájú wa lọ́sọ̀nà, búburú kan kì yóò ṣubú lù wá. Báwo ni búburú gbà wá? Àti kọlu Ọlọ́run. Bí Christianity, bí àgbáyé tí a bá yí padà, ó sì dáa. Aláàánú ni Olúwa. Mo ti bẹ̀rẹ̀ ohun Olúwa o. Ó kékeré tó bẹ̀rẹ̀ ohun Olúwa. Kí tó bẹ̀rẹ̀ ohun Olúwa. Olórí àṣìṣe tí ilẹ̀ Yorùbá ṣe rèé o. Ẹ jẹ́ kí wọ́n gbọ́ ohun tí mò ń sọ yìí. Olórí àṣìṣe tí ilẹ̀ Yorùbá ṣe, mo fẹ́ sọ fún yín kí tó sọ ohun Olúwa. Àṣìṣe ni kí ilẹ̀ Yorùbá ó fẹ́ jọba, ká lọ máa mú olówó wá, ká lọ máa mú ará ìlú òyìnbó wá pé yóò mú ọ̀là ọ̀làjú wá máa jẹ ọba wọn. Ẹni tó wà lé odidi 20 ọdún, 30 ọdún, kò mọ bí wọ́n tẹ̀, kò mọ kankan. Ẹ wá ní kò ní bàlùjẹ́ bíi ti. Ṣé wọ́n dádé ń bẹ̀?
Dádé nígbà
tí wọ́n ti lọ olúkúlùkù, ẹ̀yin lẹ́sọ̀ pé ẹ wá làjú, kì í dé sọ làjú la wá rí nísìn, ọ̀làrí báyìí la wá ṣe kíni o, la wá kàgbákò rẹ̀ ńlẹ̀ Yorùbá. A ó fara mọ́ ni o, kó tá a bá rí o. Ọlọ́run àwọn ọmọ ogun dẹ̀ sọ fún mi pé ìgbẹ̀yìn ọba Olúwo, ẹ lọ kọ́ ilẹ̀, ẹ pàtẹ́wọ́ fún Jésù. Mo fẹ́ sọ ohùn Ọlọ́run kí n tó lọ gbàdúrà. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Gbogbo àwa MHMM, kí ni mo pè o? Formula MHMM. Ẹ jẹ́ kí a lọ ronú ọjọ́ ìpadàbọ̀ Jésù. Kí ni ìtumọ̀ MHMM? Kí ni ìtumọ̀ ẹ̀? Media Help Me Minister.
Media help me minister. Kí ni fọ́múlà mo pè o? MHMM, media help me minister. Media ló jẹ́ ká rí ọ̀pọ̀lọpọ̀ wa tá wá ṣe wàràwàrà lórí media. Tí ìbá ṣe media, ta ló máa gbúròó gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà ń pariwo, tá à ń ba media jẹ́, tá à ń ba iṣẹ́ Olúwa jẹ́? Ẹ lọ wo ohun tí yóò kẹ́yìn wọn. Mo ti sọ tèmi nìyẹn. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ máa gbàdúrà fún mi, ká má torí àwọn èèyàn ń follow wa ká máa ṣe yànjàn nínú iṣẹ́ Olúwa. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Kí ni fọ́múlà tí mo fún wọn? MHMM, media help me minister. Media ló gbé wa jáde. Ta ló mọ̀ wá? Ọ̀pọ̀lọpọ̀ wa. Mo fẹ́ sọ ohun Olúwa. Mo lọ gbàdúrà nípa pásítọ̀ tí wọ́n pè ní Damina. Mo ti wá sí ohun Olúwa o, ẹ take note. Mo lọ gbàdúrà nípa pásítọ̀ tí wọ́n pè ní Damina torí mo ní interest sí i. Mo máa follow ẹ̀. Nínú àìwọ̀ 30 ọjọ́ mi, mo ní, Olúwa, mo fẹ́ mọ pásítọ̀ Damina yìí sí torí mo ní interest sí i. Mo dẹ̀ máa follow ẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tó ń sọ, òtítọ́ ó wà bẹ́ẹ̀. Nínú ibi tí mo ti ń gbàdúrà, mo ti bẹ̀rẹ̀ ohun Olúwa o. Nínú ibi tí mo ti ń gbàdúrà, Olúwa wá pè mí pé, Násúrù ọmọ mi, ìwàásù kan wà, ìwàásù ẹ̀jẹ̀, ẹran ara àti ẹ̀mí, pé kí n mú ẹyọ kan. Mo ní ti ẹ̀mí. Ohun tó bá ti jẹ́ tẹ̀mí mo mú, pé ìwàásù Pásítọ̀ Damina, ìwà òtítọ́ tó tinú ẹran ara àti ẹ̀jẹ̀ jáde ni, kí n kúrò ńbẹ̀. Olúwa, òtítọ́ ló ń sọ. Olúwa wá ní kí n máa bọ̀. Olúwa wá mú mi lọ. Mo wá rí aparun. Kí náà ń pè ní aparun? Aparun bamboo pole ó pọ̀. Mo wá rí àwòrán ẹ̀ nínú aparun. Aparun yẹn wá yẹ ẹ̀. Olúwa ní kí ló ṣẹlẹ̀ sí ìka aparun, pé yóò yọ ní àárọ̀, yóò pọ̀, yóò pariwo, lẹ́yìn ariwo ẹ̀ yóò nà ilẹ̀, pé ìgbẹ̀yìn ẹ̀ nìyẹn. Wípé kí n wo tán kọ, mo wá rí wọ́n á kọ ìwé Revelation pé èyí tí ìwọ ní nì dì í mú ṣinṣin, pé Násírù, ohun tí wọ́n fẹ́ bá a sọ nìyẹn. Ìjọba inú àparò ló fi ń pariwo fún yín wípé padà láti gbà láti èní lọ, mi tó follow ẹ̀ mọ́. Tó mo sọ fún yín. Wòlíì lé o, pásítọ̀ lé o, ṣùgbọ́n ní tí mo rí ni mo wá rí inú àparò. Olúwa wá sọ pé kí n pẹ̀lẹ́ o. Ìwàásù mẹ́ta ló wà: ìwàásù tó tinú ara wá àti ẹ̀jẹ̀, òtítọ́ tó tinú ara, ẹ̀jẹ̀ àtẹ̀mí jáde, kí n mọ̀kàn máa mẹ́nu lọ́ní. Ẹ pàtó fún Jésù. Number 2, ẹ̀bẹ̀ mi àkọ́kọ́ fún gbogbo yín àtàwọn ọmọ Ọlọ́run tó ń follow mi. Ẹ̀bẹ̀ tí bàbá onílélẹ́yìí, bàbá Ọọ̀ni of Ifẹ̀, ọba ilẹ̀ Yorùbá. Mo sì fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ jẹ́ ká rí bá a ṣe ń bẹ̀ wá. Gbogbo àwọn ọmọ Ọlọ́run kan jẹ́ kí message ó dọ́dọ̀ àwọn tó súnmọ́ wọn. Ní gbogbo ọba ilẹ̀ Yorùbá, onírú ìtàn ló lè jáde. Ọba Ọọ̀ni of Ifẹ̀ ní orí ọba ilẹ̀ Yorùbá. Ó kó ẹ̀sìn tó bá ba lónìí àbó ba lọ́la, ó bá ìran Yorùbá. Kí ni mo fẹ́ bẹ̀ fún láàárọ̀ yìí? Ẹ̀bẹ̀ àkọ́kọ́ ni pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tó ń lọ lórí media tá à ń rí, àwọn tó bá súnmọ́ tí wọ́n mọ̀, ká jẹ́ kí message ó dọ́dọ̀ wọn kó dákun. Gbogbo ìjọ yìí ń bẹ̀ kó dákun, kó bu ọlá fún orí adé ilẹ̀ Yorùbá, Kó bu ọlá fún orí adé ilẹ̀ gbogbo orí òkè yìí ń bẹ̀ káwọn ọmọ Ọlọ́run jẹ́ kí mẹ́ṣẹ̀jì ó dọ́dọ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ibi tó ń lọ tá à ń rí àti báwọn èèyàn ṣe súnmọ́ ibi míì, ó lọ bìkan láìpẹ́ mo rí tí Gani Adams wá bá bẹ̀ wọ́n ṣe báyìí dé ètì kan, àga tó jókòó síbẹ̀ wọ́n tẹ̀ pípí ẹ̀ bá ga ọ̀ni, obìnrin míì wá fọwọ́ kọ lọ́rùn bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó ṣe nísìnyí ó lè nídìí tó fi ń ṣe o, ṣùgbọ́n kó wo ti ọjọ́ ọ̀la, kó dákun ibikíbi tó bá máa lọ, kó make sure pé there is a proper honour, kó má torí ìgbà tó bá yá ọ̀pọ̀lọpọ̀ ibi tó lọ yẹn wọ́n tó lè wá fi yẹ̀yẹ́ adé yẹn. Kó dákun, ẹ dìde lórí ẹsẹ̀ yìí. Tó bá wùn kó gbọ́, bó bá wùn káwọn ọmọ Ọlọ́run jẹ́ kó rí ìta ṣe fún yìí, a bẹ́ a fi gbogbo orí adé ilẹ̀ Yorùbá fi bẹ́ kó dákun, kó bu ọlá fún orí adé ilẹ̀ Yorùbá yẹn. Ẹ ṣàlélóyà ńlá o. Ẹni èkejì tí mo fẹ́ bẹ̀ tí màá la sọ wọn Olúwa, Gani àti Sunday Igboho, ẹ má jẹ́ ìtàn yín. Ẹnìkan ṣoṣo ò lè gba orílẹ̀-èdè tó bá jẹ́ lóòótọ́ àwọn méjèèjì wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Níbi tí agbára méjì bá ti ń jà, ẹ ò koríko ibẹ̀ ní ṣe kínni tó bá kí wọ́n jẹ́ kí Sunday Igboho gbọ́ ohun tí mo sọ yìí àti Gani Adams, kí Gani Adams kó mú ara kó rí i pé àgbà lòun kó fara gba ohun gbogbo, kí Sunday Igboho rí i pé ọmọdé lòun, pé ọmọdé òun máa padà di àgbà. Àwọn méjèèjì orí òkè yìí kúnlẹ̀ bẹ̀ wọ́n ní ìyọ́nú Ọlọ́run, kí torí ilẹ̀ Yorùbá kí Sunday Igboho yéé pe Gani Adams lẹ́jọ́, kí Gani Adams yéé pe Sunday Igboho lẹ́jọ́. Tó bá jẹ́ lóòótọ́ wọ́n fẹ́ kí ilẹ̀ Yorùbá ṣe kí ni o, kó ló kókó lọ́kọ̀ ẹrú. Ẹnìkan ṣoṣo ò lè gbòmìnira ìlú o, ìṣọ̀kan la fi ń sorí èsùn. Ká dákun àtọ̀tún àtòsì, ká má gbọ́ ti àwọn followers wọn, ká wọjọ́ ọ̀la. Àti nígbà tí Onítìrí ń ṣe tiẹ̀, Sunday Igboho ń ṣe tiẹ̀, Gani ń ṣe tiẹ̀, ẹ̀dẹ̀lẹ́ fẹ́ gbòmìnira, irọ́ ló wà bẹ́ẹ̀. Kí mo ló wà ń bẹ̀ yìí o, irọ́ ló wà ń bẹ̀. Tó bá jẹ́ lóòótọ́ ni kí Sunday Igboho kó reverse, kí Gani Adams kó ṣe kí ni o, kó reverse, kí gbogbo wọn kan dáríjì ara wọn. Ẹ dìde lórí ẹsẹ̀ wa. Tí ó bá ń wá nǹkan míì náà lè fún tí mò ń ṣe yìí rò, ṣùgbọ́n mo ṣe bí ẹ̀mí Ọlọ́run ṣe ṣe kí ni o tó fi sọ́kàn. Ẹ̀kẹta, àwọn tí mo fẹ́ bẹ̀rẹ̀, gbogbo àwọn olórí wa nínú ìgbàgbọ́ kan dákun, látòrí àwọn bàbá Adébóyè, Kúmúyì, Oyèdépò, àwọn bàbá Ẹ̀káyà, bàbá Ẹ̀sọ́lá, gbogbo àwọn bàbá wa nínú ìgbàgbọ́ kan dákun. Gbogbo orí òkè yìí bẹ̀ wọ́n. Kí nìdí tá a torí ẹ̀ bẹ̀ wọ́n? Òun ni wípé kí wọ́n wò pé láàárín 100 ọdún síbi tí a wà yìí, bí Christianity ṣe ń lọ yìí, ṣé kò ní ní wàhálà? Nígbà tí ò sí ìṣọ̀kan láàárín ara wọn, tó jẹ́ báyìí nìkan ni wọ́n ṣe kí ni o, wọ́n bára wọn ṣe. Tó bá ti di báyìí gbogbo arọ́sọ̀dà ara wọn. Tó bá ṣèṣọjí, Ẹ̀skáyà tiẹ̀ ṣe tiẹ̀ níbí, bàbá Adébóyè ń ṣe tiẹ̀ ní kànbù, Oyèdépò ṣe tiẹ̀ ní Ọ̀tà, the same week. Kí wọ́n dákun, ṣebí ọ̀run la fẹ́ káwọn èèyàn lọ, kí wọ́n dákun, kí wọ́n ṣe iṣẹ́ lórí ìṣọ̀kan ẹgbẹ́ onígbàgbọ́. Ìdí àkọ́kọ́ tí mo fi bẹ̀ wọ́n nìyẹn. Ìdí èkejì tí mo fi ń bẹ̀ wọ́n, màá sọ lórí ìdúró. Ẹ dìde dúró, ẹ jókòó. Ìdí èkejì.
Ẹgbẹ́ eléyìí dáadáa o. Ìdí èkejì kí n tó lọ sí ohun Olúwa. Ẹ̀yin àyànfẹ́, ìyàtọ̀ wà láàárín ẹni tó gba iṣẹ́ ìjọ àtẹni tó gba iṣẹ́ Olúwa. Ẹ má gbàgbé tí mo fẹ́ sọ yìí, ẹ notice ẹ̀. Ẹni tó gba iṣẹ́ ìjọ, ìjọ lè retire rẹ̀. One, by constitution; two, by health condition; three, by rebellion; four, ìjọ lè retire èèyàn by mistake, àṣìṣe. Bóyá ó ṣàṣìṣe, kí ni a lè pè mistake? Ìjọ lè retire èèyàn torí ìjọ ló gbà á. But ẹni tó bá gba sí Olúwa, Ọlọ́run èyí retire èèyàn o. Kí ni mo sọ yìí? Ìdí ẹ̀ ni pé Ọlọ́run ò ní date tó pé èèyàn, kò dẹ̀ Ọlọ́run ò bá date tó pé èèyàn. Nígbà míì Ọlọ́run lè pè èèyàn láti inú oyún bíi ti Jeremáyà. Nígbà míì Ọlọ́run lè pè èèyàn lọ́jọ́ tá a bí, bíi ti bàbá wa Mósè Orímọládé. Ọlọ́run lè pè èèyàn lọ́dún 3, 7. Ọlọ́run dẹ̀ lè lọ pè èèyàn ní nǹkan bí ọdún 70, 80, bíi tàwọn bàbá Sẹ̀ǹdẹ́là, bíi tàwọn bàbá Ọlọ́wẹ̀rẹ́ àti bẹ́ẹ̀. Ọlọ́run ò ní date tó fi ń pè èèyàn, kò dẹ̀ ní retiring date. Bí Ọlọ́run bá pè èèyàn, nǹkan mẹ́ta ló lè retire rẹ̀. Number one, bóyá number one, ẹ̀ṣẹ̀ lè retire ẹni tí Ọlọ́run bá ṣe kíni o, tó bá pè. Number two, ẹni tí Ọlọ́run bá pè fúnra rẹ̀ lè ṣe kíni, ó lè retire ara rẹ̀ bíi tèlíjà. Èlíjà fúnra rẹ̀ ló lóun ò ṣiṣẹ́ mọ́ pé ẹ̀rù Jésíbẹ́ẹ̀lì bá òun tó ní kọ́lọ́run ó yan ẹlòmíì. Number three, àṣìṣe lè retire èèyàn. Kódà ẹni tọ́lọ́run bá pè, ikú ò lè retire rẹ̀, torí èso lè retire, ikú ò lè retire, àṣìṣe, ẹ̀ṣẹ̀ àbí òun gangan. Torí kí nìdí tí ikú ò lè fi retire ẹni tọ́lọ́run bá pè ni wípé Èlíṣà ó kú lẹ́yìn ọdún kan, eegun rẹ̀ ó tó ṣiṣẹ́ Olúwa, ó tó jí òkú ọmọkùnrin dìde. After tó ti gbè tó ti rà, eegun rẹ̀ tó ṣe kíni o. Bíbélì jẹ́ ká mọ̀ pé bí Énọ́ọ̀kù ti kú ni ó fọhùn síbẹ̀. That is why àwọn ọmọ Ọlọ́run, àwọn ẹni ìpè tó tọ́ tán bá kú, àwọn tó gbàgbọ́ wọ́n lè lọ bẹ́ẹ̀rì wọn wá ríṣẹ́ ìyanu, torí pé ọmọ Ọlọ́run kì í kú, wọ́n sinmi fún ìgbà díẹ̀ ni. Ìyí tí mo fẹ́ fàyọ tí mo fi ń bi àwọn bàbá báyìí, wọ́n lè máa retire ọmọ ẹlẹ́yìn wọn by one reason and others, ṣùgbọ́n kí wọ́n kàrò nǹkan kan. Ìyí tí wọ́n fẹ́ rò yẹn ni pé tí mo torí ẹ̀ ń bẹ̀ wọ́n ni pé ẹ kọ òwe mi lẹ̀. Òwe tí mo fẹ́ pa yìí, ẹ kọ lẹ̀. Ojú tẹ́ ẹ rí yìí kò rí ẹ̀yìn, bọ̀tẹ̀ ẹ̀yìn rí wájú. Ẹ̀gbọ́n tí mo sọ, kí mo sọ yìí, ojú ò rẹ́yìn ṣùgbọ́n ẹ̀yìn ṣe kí ni o, ò rí wájú. Kí ni ìdí tí mo torí ẹ̀ sọ bẹ́ẹ̀ ni wípé lóòótọ́ mo lè kú lónìí kí ni mi ò rí tí yóò ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹ̀yìn mi máa mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ gbọ́ ìdí tí mo torí ẹ̀ sọ. Bàbá ẹni tó ṣiṣẹ́ tó lágbára jù lẹ́yìn àwọn bàbá Babalọ́lá, àwọn bàbá bàbá bẹ́ẹ̀, Ìdàọ̀sà, bàbá Ìdàọ̀sà ló ṣiṣẹ́ tó lágbára jù. Bó ṣe kú, ó gbé iṣẹ́ ìránṣẹ́ lé ìyàwó rẹ̀ lọ́wọ́. Àwọn bàbá Sẹ̀ndẹ́là wọ́n kú, wọ́n gbé iṣẹ́ ìránṣẹ́ lé àna wọn lọ́wọ́. Àwọn bàbá Ọbádáre kú, wọ́n gbé iṣẹ́ ìránṣẹ́ lé ọmọ wọn ní ọwọ́. Bọ̀tí lóòótọ́ ni iṣẹ́ ìránṣẹ́ yẹn wà, bọ̀ só dàbí ìgbà tí bàbá yẹn gangan ṣe kíni o, tí wọ́n wà láyé. Tó bá jẹ́ pé ọmọ bàbá Akíndayọ̀mí ló gbéṣẹ́ ìránṣẹ́ fún àbí ara ilé ẹ̀, ó ṣeé ṣe kí Rìdíìmù má tó ibi tí ó dé yìí.
Bí wọ́n bá torí pé wọ́n fẹ́ gbéṣẹ́ ìránṣẹ́ fún ọmọ wọn, aya wọn, ẹ̀gbọ́n wọn, àwọn làwọn níṣẹ́ ìránṣẹ́, tá wá retire àwọn ọjọ́ ọ̀la wọn nígbà tí ọmọ 80 years ò tí retire, tó retire ọmọ 65, 70 ò retire, ó retire àwọn ará ẹ̀yìn ẹ̀. Kí wọ́n rò dáadáa o, kí wọ́n tó tún un rò. Ọ̀rọ̀ mi ó lè bí wọn nú o, bọ̀ kí wọ́n kàrí bí ọ̀rọ̀ ọmọdé. Hallelujah. Mósè ò retire Joshua, Elijah ò retire Elisha, Jésù ò retire pé Pétérù. Èmi ò mọ ibi táwọn bàbá bàbá ti ń rí ká máa retire ọmọ ẹlẹ́yìn wọn, káwọn dẹ̀ máa ṣiṣẹ́ lọ. All is well. Mi ò gàn wọ́n o, mo bẹ̀ wọ́n ni níwájú Ọlọ́run kí wọ́n tún tí wọ́n ṣe ìró pé lẹ́yìn 100 years to this time, kí ni yóò ṣẹlẹ̀ sí iṣẹ́ ńláńláńlá tí wọ́n ti ṣe wọ̀nyí? Ẹ jókòó, ẹ pàtó fún Jésù. Ẹ̀bẹ̀ mi tó àwọn tí mo tún fẹ́ bẹ̀ kẹ́yìn ó ní àwọn olórí wa nínú ìjọ CAC. Ní tó bá wù wọ́n ni wọ́n lè sọ, bọ́ mo máa bẹ̀ wọ́n. Ẹ̀bẹ̀ tí mo dẹ̀ fẹ́ bẹ̀ wọ́n ni pé gbogbo ohun tí mo fi ìtara ènìyàn sọ tó tí ì ṣe ohun Olúwa ni o, yàtọ̀ sáwọn ohun Olúwa tí mo fi bí ìjọ ṣe rí àbí bí ìjọ ṣe rí, tó jẹ́ tí Paul sọ pé ìtara ilé rẹ̀ ń ṣe kínni, oúnjẹ mírun, tí mo ti sọ̀rọ̀ sí wọn, kí wọ́n dákun, gbogbo wọn láti ìsàlẹ̀ dé òkè, ká má bínú. Ẹ bá ń bẹ̀ wọ́n ká jọ ká má bínú, nítorí ti bẹ́ẹ̀ ká má pa ìyàwó mi, ká má pa àwọn ọmọ mi mọ́, ká má pa èmi náà, ká jẹ́ kí n ráyè tọ́jú àwọn ọmọ mi, ká má bínú. Yàtọ̀ sí ohun Ọlọ́run rán mi sí wọn o, bọ̀ gbogbo bí tí mo ti fi ènìyàn sọ̀rọ̀ pé kíjọ lè dáa, kíjọ lè wà òkè, ká tún jọ ṣe tá a rí bí mo sọ̀rọ̀ ẹ̀gàn sí àwọn àgbà, ká má bínú, ká má fi ọ̀pá àgbà, ká má fi ṣe kínni, ká má fi nà mí. Ká wo ohun tí bàbá Ọbásanjọ́ ṣe fún bàbá Ayẹwà. Bàbá Ayẹwà kọ orin, ó bú Ọbásanjọ́, yẹ̀yẹ́ rẹ̀. Ó ní Ọbásanjọ́ lọ gbé òrìṣà wá sí Nàìjíríà. Kásẹ̀tì yẹn wà nígboro. Ṣùgbọ́n lónìí, Ọbásanjọ́ àti bàbá Ayẹwà wọ́n ti di ẹyọ ẹyọ kan ṣoṣo. Kódà ní ìgbà míì nínú media, bàbá Ayẹwà àti Ọbásanjọ́ wọ́n máa kọrin amáná tètè máa ó wà lórí media. Tó pẹ̀lú gbogbo record tí bàbá Ayẹwà ṣe nígbà yẹn láti fi kànkà Ọbásanjọ́, nítorí ìgbà yẹn ẹ̀mí yẹn bà lé, kò tí ì wá ara kó di ara. Gbà tó dàgbà, ó wò pé wẹ́n èèyàn lè ṣàtúnṣe gbogbo ayé tán, ó dẹ̀ jù ú lẹ̀. Òun àti Ọbásanjọ́ ti di, bó bá fẹ́ ṣe ohunkóhun báyìí, ọba á pè, Ọbásanjọ́ náà á pè, wọ́n jọ ń sọ̀rọ̀. Kí wọ́n ro ẹ̀mí tí Ọbásanjọ́ níyẹn, ká rò lórí ọ̀rọ̀ tèmi náà. Kódà ọ̀rọ̀ mi sí èkúnlẹ̀, mo dọ̀bálẹ̀ fún wa ni. Ká má bínú, ká jọ. Ẹ dìde. Ẹ ṣàlẹ̀ lóyè ńlá o. Ẹ̀yin abiyamọ, ohun tẹ́ ẹ bá mi ṣe lónìí, ẹ lọ kọ́ ilẹ̀. Gbogbo bí tá a ti ṣèdájọ́ àwọn ọmọ yín, Olúwa yóò fàánú dá wọn láre. Nínú ìjọ CAC, mi sọmọ lè o, mi dẹ́ sọmọ kọ́mọ, ṣùgbọ́n all is well. Bí nǹkan ṣe rí ló ká mi lára. Ẹ jókòó. Àwọn tí mo fẹ́ bẹ̀ nìyẹn. Mo fẹ́ sọ eléyìí kí n tó lọ sí ohun Olúwa. Ẹ lọ kọ tí mo fẹ́ sọ yìí sílẹ̀ o, kí n tó lọ sí ohun Olúwa àwọn ọmọ ogun. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún wa ní oṣù June, mo ní ìjọba Amẹ́ríkà ti yí. Mo sọ fún wa nígbà tí Tinubu, bàbá wa Tinubu fẹ́ wọlé. Mo sọ gbogbo ní oṣù ọjọ́ 7 oṣù 10, mo ní mo rí ọ̀fọ̀ ńlá kan tó ṣe Nàìjíríà.
Ah, mo ní mo rí igi ńlá kan wó. Ta ló wà níbí lọ́jọ́ yẹn? Ó wà lórí mi. Ah, mo ní ọdún ìdẹ̀ ti parí, mo ní bọ̀tì. Ah, mo rí Ọ̀yọ́ sí Ọ̀ṣun, ah, mo rí ọ̀fọ̀ ńlá kan. Ṣé ẹ gbọ́ tí ọ̀gá sọ́jà tó ṣubú? Alágbára ló ṣubú o. Mo sọ ní ọjọ́ 7 oṣù 10, ah, mo ní mo rí, mo ní mi ò wá mọ̀ bóyá plane yẹn, bóyá helicopter, mo ní mi ò mọ̀ bóyá ti ìṣẹ̀lẹ̀ àjálù àbí helicopter ó wà lórí mídíà. Mo ní bóyá helicopter gangan o. Mo ní bọ̀ mo rí plane kan já. Ah, mo ní oh God, ẹ ṣàlélóyà ńlá o. Ṣé ẹ gbọ́ ti Port Harcourt? Kò jù bẹ́ẹ̀ lọ. Bí orílẹ̀-èdè bá gbà mí gbọ́, mi ò nìkan gbà mí, mi ò dẹ̀ sọ àsọtẹ́lẹ̀ káyé ó lè mọ̀ mí. Mò ń sọ kí gbogbo ọ lè jọ gbàdúrà kí ibi ó má ṣẹ̀ wá mọ́. Ẹ pàtó fún Jésù. Kí n tó lọ sí ohun Olúwa, ìyàtọ̀ wà fún church àti family gathering. Kí ni mo sọ o? There is a difference between family gathering and church. Any church tí èèyàn bá ti ń lọ tó jẹ́ pé ọkọ àtìyàwó ni trustee rẹ̀, family gathering ló ń lọ o. Kì í ṣe ṣọ́ọ̀ṣì ló ń lọ o. Eléyìí máa bí ọ̀pọ̀ èèyàn nú o. Tó bá ti jẹ́ wípé ìjọ yẹn ẹ tó dálẹ̀ ló ní, kì í sọ Ọlọ́run, family garden lásán lẹ́nìyẹn ṣe kí ni o ló ń lọ o. Ẹ kọ́ lẹ̀ o. Ní ìtẹ̀síwájú, ẹ jẹ́ n parí ẹ̀ bí eléyìí. Mo fẹ́ kúrò níbẹ̀. Mo fẹ́ ẹgbọ́n tí mo fẹ́ sọ yìí o. Ogun tó dìde ní ìlú Ògbómọ̀ṣọ́, Olúwa lòun ti parí ogun yẹn. Ẹ pàtó fún Jésù. Ẹ lọ kọ́ lẹ̀. Ogun tó dìde nílùú Ògbómọ̀ṣọ́ yẹn, Olúwa lòun ti parí ẹ̀. Níbi tí mo ti ń gbàdúrà nínú 30 ọjọ́ inú ìnira mi pé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ mi sọ ọmọ bẹ̀, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ni. Mi ìgbẹ́dọ̀ jẹ́ wòlíì kí ibì kan ní wàhálà nílẹ̀ Yorùbá kí wọ́n sọ pé ara ń rọ̀ mí. Irú ara wo ló ń rọ̀ mí? Olúwa ní kí n pẹ̀lẹ́ o. Mo fẹ́ fi àṣírí kan hàn ọ́. Wọ́n wá gbé mi lọ ìlú yẹn. Ní ìlú yẹn, burial ground kan súnmọ́ igbó, mi ò débẹ̀ rí. Mo wá rí agbọ̀n ńlá tí wọ́n dàbò ilẹ̀ ń bẹ̀. Nínú agbọ̀n yẹn, iná wá bọ́ọ̀lù agbọ̀n yẹn. Bí iná ṣe bọ́ọ̀lù agbọ̀n yẹn, àwọn ẹyẹ wá pọ̀ tó fò jáde. Nígbà táwọn ẹyẹ yẹn fò jáde, omi jóná. Àwọn méjì tó fẹ́ lọ, wọn wà ráyè lọ, wọ́n wá di bí ẹranko igun. Olúwa ní ayé wà nídìí wàhálà tó wà ní ogun Ògbómọ̀ṣọ́, pé kì í sojú lásán, pé àṣírí tí òun wá fi hàn mí nìyẹn, pé iná tí mo rí yẹn, òun dẹ̀ ti ṣèdájọ́ pé kí n lọ kọ́lẹ̀ pé very soon wàhálà Ògbómọ̀ṣọ́ is no more. Ẹ pàtó fún Jésù. Ọlọ́kọ́lẹ̀, ọlọ́kọ́lẹ̀ is no more. Ọlọ́kọ́lẹ̀ àti tí ìmáàmù kínní èkejì àti kábíyèsí o, ẹlọ́kọ́lẹ̀. Olúwa sọ pé ayé ló wà nídìí ẹ̀, pé òun dẹ̀ ti parí wàhálà yẹn. Mi ìmọ̀ àkókò tí yóò parí ìbọn ẹ̀kọ́lẹ̀. That is àsọtẹ́lẹ̀ kejì mi yẹn. Ẹ̀kẹta, ẹ gbọ́ o. Trump fún ẹ̀kọ́ tí mo fẹ́ sọ yìí lẹ̀. Mo gbọ́ olè jí olè gbà, olè jí olè gbà, ariwo olè jí olè gbà. Mo wá bẹ́ẹ̀ ariwo yẹn, èmi náà wá rọ́ lọ síbi tí ariwo olè jí olè gbà. Mo wá rọ́ lọ síbẹ̀. Nígbà tí mo débẹ̀, mo bá Àtíkù, mo bá Tinubu ń bẹ̀. Wọ́n wá ń fa máìkì mara wọn lọ́wọ́. Ibi tó gùn jù ó ti bọ́ sọ́wọ́ Àtíkù, ibi tó kéré ó wà lọ́wọ́ Tinubu. Wọ́n á ní ó lè jí olè gbà. Olúwa sọ fún mi pé bí Àtíkù ò bá kú, bá a bá gbàdúrà dáadáa, àfàìmọ̀ kíjọba ilẹ̀ Yorùbá 2027 kó má padà sí north. Ẹ lọ́kọ́lẹ̀, ó lè jí ó lè gbà mú kan. Ẹ wá gbọ́ o, Mo sọ ti rógbó fún yín. Olúwa wá sọ fún mi pé jàgùdà olè ló ń rúùlù wa lọ́wọ́lọ́wọ́, jàgùdà ló fẹ́ wá gba ìjọba ní ìsìn. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ọ̀tá wa ti wọ̀ ọ́. Ọ̀tá wa ṣe kí ni? Ó ti wọ̀ ọ́. Olúwa ní pẹ̀lẹ́ náà sùúrù. Mẹ̀sáyà yín ò tí ì sí. Mẹ̀sáyà orílẹ̀-èdè ò tí ì sí láàárín gbogbo àwọn tẹ́wọ̀ yìí. Àdẹ̀ lè gbégbégbé ọ̀dọ̀ wọn náà ló sì máa já sí. Ṣùgbọ́n bí Olúwa ti wà, mo wí ní orúkọ Olúwa, torí ìpọ́njú tó ń bá àwọn orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́, ìjọba nínilára, Olúwa yóò tì ọ̀rọ̀ ẹ̀. Ní ìtẹ̀síwájú, Olúwa ní mo rí obìnrin dídú kan, ẹkọlẹ̀, obìnrin dídú kan ti ilẹ̀ hù jáde. Ó gbé kinní tí wọ́n fi, àwa tá a bá ń ṣe kòkó láyé àtijọ́, kinní kan wà tá a máa fi ń tọ́ sí kòkó, òṣìṣọ́, a máa fi ń wọnú òṣìṣọ́ tí ẹ gùn, ó wá bẹ̀rẹ̀ sí tẹ̀ sí ara àwọn èèyàn, àwa ń fa ẹ̀jẹ̀. Olúwa kí leléyìí? Ọba àwọn bá sọ fún mi pé 2025 ìjọba òkùnkùn máa gbé àìsàn kan dìde, ẹ̀jẹ̀ á máa máa gbẹ lára àwọn èèyàn. Wọ́n bá débi wọ́n ní kò sẹ́jẹ̀, wọ́n bá débi wọ́n ní kò sẹ́jẹ̀. Olúwa sọ fún mi pé kó tó di 2025, kí gbogbo àwọn àyànfẹ́ ní àgbáyé, ṣé ẹ rí bí ọwọ́ wa ṣe ṣẹ̀jẹ̀ jáde báàbí? Tá bá jí láàárọ̀, ìta sọ fún mi ká tẹ èékán wọn báyìí, bó ṣe láàárọ̀ ẹ̀jẹ̀ yẹn ká nà sókè. Olúwa, ìdílé mi, ogun kò sẹ́jẹ̀ ò gbọ́dọ̀ jà wá. Ní ọjọ́ 9 kí a tó wọ 2025, ní ọjọ́ 9 tá a bá ti wọ 2025, ogun kò sẹ́jẹ̀ lára ọmọ, kò sẹ́jẹ̀ lára ọkọ, kò sẹ́jẹ̀ lára ìyàwó, ẹ̀jọ̀ sí ẹ máa wẹ́jẹ̀. Kì í ṣe Nàìjíríà nìkan, ó kárí ayé. Olúwa ti ọ̀run ẹ̀. Olúwa ní àṣírí tó ń fẹ́ tó fi hàn ni. Ní ìtẹ̀síwájú, hallelujah, ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ní ìtẹ̀síwájú, ọba àwọn ọba ó tó fi hàn mí wípé mo rí pósí funfun ní òkè. Mi ò mọ̀ kí wọ́n, nǹkan tí mo fẹ́ sọ yìí, ó lè, àwọn bàbá wa lè, mi mọ̀ tán lè pè sí. Mo rí pósí funfun lókè, wọ́n kọ CAC sí. Ní 2025, ọ̀fọ̀ wà nínú ìjọ CAC. Mi ò mọ̀ tó lè yí padà, mi ò mọ̀ tó lè fà á, mi ò wá mọ̀ bóyá àgbàlagbà ni o, bóyá ọmọdé ni o, ṣùgbọ́n akọni kan kúrò láyé ní 2025 níjọ CAC. Mi ò mọ̀ torí pósí funfun ni mo rí, orúkọ CAC náà dẹ̀ kọ síbẹ̀. Mo dẹ̀ béèrè, Olúwa, kí la lè fi ṣe tí ìṣẹ̀lẹ̀ yóò ní ṣẹlẹ̀, ṣàánú wa. Ọba àwọn bá sọ fún mi pé o kan ṣoṣo, ẹbọ kan ṣoṣo tí ó sọ fáwọn ọmọ Ọlọ́run, bóyá apá kìíní ni o, bóyá executive ni o, bóyá ìtẹ́rìmù ni o, kí wọ́n yan èèyàn mẹ́rin mẹ́rin, kí wọ́n lọ rí òkè mẹ́ta, ká má dẹ̀ gbé mọ́tò gun orí òkè yẹn, kó jẹ́ ẹsẹ̀ náà fi gun orí òkè tó dẹ̀ sí gun àpáta ni. Kí wọ́n débẹ̀, tá bá débẹ̀ ní òní, ó di, tá bá débẹ̀ ní Thursday, ó di àárọ̀ Saturday kan tó ṣe kí ni o, kí 12 òòrùn ọjọ́ tán débẹ̀ kó bá wọn, 12 òòrùn ọjọ́ kejì kó bá wọn, kí wọ́n má dẹ̀ tan fóònù. Nígbà tí wọ́n bá parí, kí gbogbo àwọn 12 yẹn, àwọn ẹ̀dá 12 kan lọ parí ní kejì, kan súre fún ìjọ CAC generally. Olúwa ló máa gbé ibi yẹn fò, pé àṣírí tó ń fẹ́ sọ fún yín nìyẹn nínú ìrìnàjò 30 ọjọ́ mi. Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
Gbọ́, mo wà ní ọjà nínú àdúrà mi, mo rí i pé mo wá ná rice. Ẹ má gbàgbé pé mo sọ fún wa pé ní 2025, 2020, mo ní ìjọba tó ń bọ̀ lọ́nà, mo ló máa bá àwọn labour jà, ó dẹ̀ máa mú epo. Mo délé epo, mo tún rí eléyìí, mo rí rice. Mo wà ní ọjà nínú ẹ̀mí, mo wá ná rice, bag of rice, wọ́n wá pè ní 105. Mo ní rice máa ní. Bí mo ṣe ń gbàdúrà lọ́wọ́, Olúwa sọ pé nǹkan máa wọ́n ju tàtẹ̀yìnwá lọ. Làpẹ̀rẹ̀ tó ń wá fún àmì rice torí ó sì ń bọ̀ lọ, ó sì máa lé ní 100,000. Máa kókó ẹ̀, ẹ bẹ̀rẹ̀ àdúrà. Ní ìtẹ̀síwájú, mo rí ìṣubú Akpabio, Senate president. Ẹ lọ kọ́lẹ̀, Akpabio máa ṣubú. Ní ìmọ̀ tó lè fà kó máa ṣubú ká tó parí ìjọba wọn yìí. Ẹ lọ kọ́lẹ̀. Ní tí mo fẹ́ sọ yìí, ó tì mí lójú láti sọ, ó bà mí lẹ́rù, ṣùgbọ́n òun ó sọ ohun Olúwa àwọn ọmọ ogun ni. Mi ò mọ ohun tó lè fi rí bẹ́ẹ̀. Mo rí ọkùnrin tá a pè ní Tani Ọlọ́run yẹn. Ká ní mo tí mo kí lorúkọ ẹ̀? Tani aláwo yẹn? Mo rí pé ó ń ṣiṣẹ́ Olúwa. Mo wá ní olóògùn ni. Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé òpin ẹ̀ yóò dilẹ̀, yóò rí ìdààmú, ó sì ń padà wá ṣiṣẹ́ tí wọ́n ṣe yìí. Olúwa ní tí ò bá ṣe kò ní kú. Ìgbà tí ó bá dẹ̀ ṣe, Olúwa ní òun yóò gbójú fo gbogbo tó ti ṣiṣẹ́ yìí, pé ó sì ń padà wá ṣiṣẹ́ yìí. Ó bà mí lẹ́rù láti sọ sí pọ́blíkì, ṣùgbọ́n torí pé a ṣe kíni o, mi ò mọdún ẹ̀, mi ò mọ ìgbà Olúwa ní ó sì padà wá ṣiṣẹ́ òun Olúwa. Ó bà mí lẹ́rù láti sọ pé olóògùn mà ní babaláwo àgbáyé eléyìí, ṣé kò ní bá sí ká máa sọ̀rọ̀ ẹ̀gàn sí mi lórí mídíà ní ìsìn? Ẹ lọ kọ́ ilẹ̀. Olúwa ní gbogbo ibi tó yà kó lọ ṣeré ni pé àbọ̀ wá bá lọ̀rọ̀ wọn àti ẹ̀. Ó máa síìkì tó lágbára, gbogbo kan lọ. Ọlọ́run àwa farahàn pé iṣẹ́ mi rèé. Ẹ pàtó fún Jésù. Olúwa àwọn ọmọ ogun sọ wípé Cameroon wà nínú ìgbèkùn látọdún púpọ̀, pé òun ò ní pẹ́ tú ìlú orílẹ̀-èdè yẹn sílẹ̀ ní ìgbèkùn ààrẹ tán wà. Ẹ̀kọ́ lẹ̀ mi ìmọ̀ tó Olúwa fẹ́ ṣe nínú ìgbèkùn ààrẹ wọn táwọn Olúwa lòun fẹ́ tú wọn lẹ̀. Ní ìtẹ̀síwájú, ẹ jẹ́ kí Sunday Igboho rí tí mo rí o, ẹ jẹ́ ó dọ́dọ̀ rẹ̀. Mo rí tàkúté kan kúrò láti Àbújá, ó rìn wá sílẹ̀ Yorùbá, ó dẹ̀ rìn lọ, ó dẹ̀ lọ bá a, ó dẹ̀ dúró sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó wá rìn kálẹ̀. Tàkúté tí kíní ta fi ń mú ẹran láyé àtijọ́ yẹn, bóyá kásá àbí kankan. Olúwa sọ pé láàárín àkókò yìí sí April end, pé ìjọba orílẹ̀-èdè àtàwọn orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá wọ́n tájẹ́ tiẹ̀, gbogbo bí ó bá wà kó máa kíyè sára. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ káwọn èèyàn wọn kan gbọ́n tí mo sọ yìí. Kọ́kọ́ mo rí pé wọ́n set trap kan sílẹ̀ fún. Sẹ́wọ̀n pé mo sọ ní ọdún púpọ̀ sẹ́, mo ní mo rí pé Sunday Igboho àti àwọn méjì tán mú ní wọn, ẹnìkan ò jáde lẹ́wọ̀n o, ẹnìkan jáde, mi ò wá màgbà tí ó jáde o. Ó ti wà bẹ́ẹ̀ ní ìsín kí Ọlọ́run dẹ̀ tó mú mi ríran nípa rẹ̀. Ariwo kan máa dún ní orí Nnamdi Kanu ní 2025. Bóyá wọ́n fẹ́ release ẹ ní o, bóyá ọ̀tá rẹ̀ fẹ́ kú o, but ariwo kan máa dún lórí ẹ̀. Níta fi hàn mí nìyẹn. Ní ìtẹ̀síwájú, ikú akọni ńlá kan tó máa farahàn ní Ìbàdàn ní ọdún 2025. Ní ọdún 2025, ìyàwó jíò ńlá kan lórílẹ̀‐èdè yìí ó ń dágbére fáyé. Mi ò mọ̀, bọ̀ mo rí i pé àwọn èèyàn ń rọ́ sí ọ̀dọ̀ jíò ńlá kan.
Gbogbo àwọn èèyàn dẹ̀ sọ pé ìyàwó rẹ̀ dágbére ayé ni. Ní ọdún 2025, hallelujah. Ah, ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Finally, kí n tó lọ gbàdúrà, mo rí àsíá orílẹ̀-èdè Nàìjíríà, ó roll láti ìsàlẹ̀, ó dẹ̀ wé, ó dẹ̀ wọ ọ̀run lọ. Mo wá béèrè, Olúwa, kí ni àmì tí mo rí yìí? Ẹni tó rán mi níṣẹ́ sọ fún mi pé ní ọdún yẹn, ẹ kọ́ ilẹ̀, wàhálà ńlá kan tí ò ṣẹlẹ̀ rí lórílẹ̀‐èdè yóò ṣẹlẹ̀ o. Ní ọdún yẹn, àwọn òṣìṣẹ́ ìjọba ṣe Nàìjíríà, ní ọdún yẹn àwọn òṣìṣẹ́ ìjọba máa wọ ìgbélé tó pọ̀. Ẹ lọ kọ́ ilẹ̀. Ní ọdún tó kọjá, mo ní mo rí portrait lójú ọ̀run ní 2024. Finally, mi ò mọ tọ́lọ́run lè ṣe láàárín òní sọ́la o, ṣùgbọ́n títí di òní mò ń gbàdúrà lórí ọ̀rọ̀ election Ondo. Mo rí i pé Àjàyí ó dé géètì governor office, àwọn èèyàn pọ̀ níwájú ẹ̀, kò wọlé governor office. Ẹni tó wà nínú governor office kí gómìnà ibẹ̀ kò dẹ̀ jáde, ó bà mí lẹ́rùn. Ẹ hallelujah ńlá o. Títí di ìsinsìnyí mi ò rí pẹ́ni tó wà ń bẹ̀ jáde. So kò wá sí tọ́lọ́run ò lè ṣe láàárín òní sí ọ̀la tán fẹ́ dìbò wọn yìí o, bọ̀tẹ́ kọ́ ilẹ̀. Ẹni ní wòlíì sọ̀dọ̀ kó ṣọ́ra, kó ṣọ́ra, wòlíì kì í ṣẹgbẹ́ ẹyẹkẹyẹ o. Wòlíì kì í ṣẹgbẹ́ ẹyẹkẹyẹ. Kí a tó máa lọ. Ọ̀tá ẹ̀kẹrin ọ̀gá INEC, ọ̀tá ẹ̀kẹta ni ọ̀gá INEC, ọ̀tá ẹ̀kẹrin ni Akpabio. Láyọ̀ ní lálàáfíà tó tí wọ́n fi parí ẹ̀. Bóyá ọdún tó ń bọ̀ yóò parí o, ní oṣù September. Kí n tó máa lọ, ká gbàdúrà bóyá ìṣẹ́jú bíi 10. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Mi ò fẹ́ kẹ́ ẹ gbàgbé ohun tí mo fẹ́ sọ yìí. Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi wípé kí tó parí ọ̀rọ̀ yìí, ìpàdé God Warrior Congress tí mo ṣe lórí òkè Ẹ̀fọ́nláyé, ó máa bẹ̀rẹ̀ ní 27, 28, 29. Lórí òkè ni màá ti ṣe, màá fi ìpilẹ̀ṣẹ̀ lélẹ̀. Aago 5:30 ní àárọ̀ ní 25, 27 yẹn ní Wednesday ni màá ti bẹ̀rẹ̀, 1 hour 30 minutes. Àkọlé tí ọdún yìí sọ wípé idà, sword. Gbogbo èèyàn torúkọ rẹ̀, idà. Màá dẹ̀ ṣiṣẹ́ lórí ìdápadà ìgbà àwọn akọni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. Ní èkejì, Thursday 7 tó parí ọdún yìí tí a bẹ̀rẹ̀ lónìí, ọjọ́ tó máa parí ni ọjọ́ tí mo máa pín Bíbélì, ẹ̀bùn kan ṣoṣo tí mo máa pín fún gbogbo ayé nìyẹn ní ọjọ́ yẹn lórí òkè. Ẹ̀ka ni mo lè ṣe.
Ó dẹ̀ máa ná mi lówó. Ẹ dìde kí Ọlọ́run bá rán yín sí mi, ẹgbẹ́ iṣẹ́. Ní ẹ̀kẹta, ẹ pàtẹ́wọ́ fún Jésù. Kí n tó sọ àsọtẹ́lẹ̀ tó kẹ́yìn. Ní ẹ̀kẹta, mo gba àdúrà kan lọ́jọ́ kan tí mo fẹ́ kí gbogbo ẹ̀ tí ẹ follow mi, tí ẹ gbọ́ message kẹ́ tẹ́tí sí. Mo gba àdúrà kan ní ọjọ́ kan títí títí. Àdúrà yẹn, Olúwa wá dá mi lóhùn pé tí mo bá fẹ́ jẹ́ kó gbà, kí n mú ìyàwó mi lọ sí orí òkè Ẹ̀fọ̀n, orí òkè ìdúrà ìgbìmọ̀, kí n lọ béèrè tí ìyàwó mi bá ti ní o kí tíyàwó mi bá ti lóun faramọ́ pé òun máa gbọ́ àdúrà yìí, ṣùgbọ́n tíyàwó mi bá ti lóun ò faramọ́ pé òun ò ní lè gbọ́, pé ìdáhùn àdúrà yẹn ọwọ́ ìyàwó mi ló wà. Ẹ̀mú dání kí n tí mo fẹ́ sọ kí tó sọ àsọtẹ́lẹ̀ tó kù. Nígbà tá a dórí òkè ìdúrà ìgbìmọ̀, mo bẹ̀rẹ̀ àdúrà, mo pe ìyàwó mi pé ká máa gbàdúrà. Mo ní prayer point kan. Ó wá ní kí ni prayer point yẹn? Mo ní àdúrà tí mo ń gbà wípé mo rí pé mo rí ilé mi ní ọ̀rọ̀ ọ̀sẹ̀, wọ́n fi hàn mí, wọn ò tí ì parí ẹ̀. Mo wá ní mi ò ní padà wá mọ́. Nígbà tá a ti sọ pé ilé mi lọ́run ni àwọn tí mo dẹ̀ rí, mo rí àwọn bàbá Ọbádáre, mo rí bàbá Ọ̀dẹ́jọbí tó wà ní kíni, mo rí wọn, wọ́n ní ilé tí wọ́n lè lé ìgbó, wọ́n wá ń jẹun pé à, mo ní ilé tèmi lélẹ̀ ọ̀sẹ̀. Wọ́n á ní à lọ́dún yẹn lọ. Mo ní ha, mo ní mi ìpadà wá mọ́, àwọn ní mo máa padà wá. Nígbà tí wọ́n ká ìran yẹn tí mo máa padà, mo wá wò pé kí ni mo lè ṣe, pé mi ò fẹ́ ní ìbálòpọ̀ pẹ̀lú ìyàwó mi mọ́, mo fẹ́ wà títí mo fi lọ, pé Olúwa jọ tètè wá mú mi lọ, mọ̀ lọ. So mo wá lọ orí òkè yẹn, àwa ń gbàdúrà, wá ní mo fẹ́ béèrè prayer point lọ́wọ́ yín, kẹ́ ẹ bá mi gbà. Ó wá ní kí ni àdúrà? Mo wá ní ẹ bá ń gbàdúrà pé kí Ọlọ́run ó jọ ó mú nǹkan ọkùnrin mi lọ. Ó ní pé ẹlẹ́nu mo ti mọ̀ pé ẹlẹ́nu. Mo á ní àdúrà tí mo gbà. Ó ní sábà tẹ́ ẹ gbà lákọjọ́ ìlélẹ́. Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní kí n tó sọ́nà, mo ti sọ lẹ́ẹ̀kejì. Ó ní kí n tó sọ lẹ́ẹ̀kẹta. Mo ní kọ́lọ́run mú nǹkan ọkùnrin mi. Ló bá gbé Bíbélì, ló ní ojú òkè ẹnì. Ṣé bàbá Adébóyè sọ? Ṣé bàbá Adébóyè sọ pé kọ́lọ́run mú nǹkan ọkùnrin? Ṣé kúmú yóò ní? Ṣé wọn ló kọ́ ní sọ́lúwa? Ọjọ́ tí mò ń wí, ó dàbí pé kí orí gbogbo igi tó wà lórí òkè ó wó lulẹ̀, tó bá bínú kúrò ní àdúrà, tó bá lọ pé láéláé mi ò bá gbàdúrà orí burúkú. Mo ní lórí òkè lágbó orí burúkú mi, èmi àwa bá gbàdúrà orí burúkú. Ọjọ́ tí mò ń wí títí a fi padà sílé, ọ̀run mú ooru ni. Ṣé torí ẹ máa ṣe ẹ kì í máa ṣe nǹkan tiẹ̀, èmi mo mà ní nǹkan mi. Bóyá ẹ̀gbọ́n tí mo ń sọ sá. Ọdún tí mo sọ yìí, ọjọ́ burúkú mà lè tún polówó. Nígbà tá a délé tán báyìí, mo wá kúnlẹ̀ nínú yàrá Olúwa. Ní tí mo mà ríre, Olúwa bá ní bẹ́ẹ̀ ni. Àdúrà yẹn ò lè gbà. Nítorí pé ìyàwó rẹ̀ ò sáyẹn máa lọ ẹnì lórí ẹsẹ̀ yìí. Àsọtẹ́lẹ̀ kẹ́yìn náà ni. Ẹ̀sùn àwọn ẹ̀sùn àwọn. Gbọ́! Mo sọ lónìí, ẹ kọ́lẹ̀ gbogbo tí mo sọ yìí, mi ò gbàdúrà kó ṣẹ o, ìran búburú yìí. My number remain the same: 08038030562.